Ṣẹlẹ̀?
Gbé sí mi létí.
Kí ló ń ṣẹlẹ̀?
Gbé sí mi létí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò ń dùn yùngbàyùngbà lábala kí ló ń ṣẹlẹ̀ gbé sí mi létí pé ẹ kú ìtẹ́tígbétò wa látàárọ̀. Káyọ̀dé Àjàó ló kọ tèmi ń jẹ́, ẹ̀yin tẹ́ ẹ dààmú lẹ́ ń pè láròyé Jésù lórúkọ ẹnì kejì mi tájọ mọ́ gbé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí yín létí.
Ahmed ọmọ atọ́ba tẹ́lẹ̀ lèmi jẹ́. Ẹ kú ìjókòó láti gbọ́ láti ṣe gbogbo ohun tó ń lọ látàárọ̀ lábala kí ló ń ṣẹlẹ̀ gbé sí mi létí lónìí. Àròyé ibi tá à ń lò jìnnà.
Ibi tá a fẹ́ yà ló pọ̀, ìlú Èkó la máa ń lọ. Kí ni tó ṣẹlẹ̀ gan nílùú Èkó, ẹ̀yin aráalé? Ṣàdédé ni bàbá àgbà kan ni wọ́n pe arákùnrin kan pé, "Hello, mo fẹ́ kó o wá yọjú sí mi nísìn, ó lọ́rọ̀ kan tá a fẹ́ jọ sọ." Ẹ arákùnrin yìí yóò ṣe mí ní ṣe méjì o. Ó bá sọ fún ìyàwó rẹ̀ pé, "Ah, aya mi o, mò ń bọ̀ o, bàbá báyìí pè mí o, bọ̀ mo fẹ́ sáré yọjú sí wọn torí pé kí ni òun pe ni ní sọlá o." Ah, ìyàwó bá ní, "À, bó wá níbi tá a láàfẹ́ lọ?" Nígbà tí n bá dé, jí n kọ́kọ́ yọjú sí bàbá yìí náà, ìyìn tí ìmọ̀ tí wọ́n fẹ́ bá mi sọ. Ìyàwó bá ní, "À, baálé mi, ọ̀dà náà ẹ̀ mọ̀ pẹ́ o." Lárákùnrin bá lọ, bó ṣe lọ yọjú sí bàbá yìí. Ah, nígbà tí ó yọjú sí bàbá yìí tán ní wọ́n bá jọ wọ́n jọ ń sọ̀rọ̀. Ìyàwó rẹ̀ bá retí, kò pẹ́, ah, aago 2 lù, 3 lù, 4 lù. Ah, baálé mi tó lóun ń lọ yọjú sí bàbá yìí nǹkan tí wọ́n sì mọ̀ pa níbi tá à ń lọ fa. Èmi ló dé gan tí wọn ò tí ì wá dé nígbà tí ara arábìnrin yìí ò balẹ̀ nǹkan àtọ́ba.
Ìgbà tára arábìnrin yóò balẹ̀, aago 6 lù, 7 ló mọ̀ tó ti gbẹ́nu lé yìí. Ẹni ìyàwó bá kígbe, ló bá da, ló bá lọ bá àwọn aráalé, àwọn àgbàlagbà bíi mẹ́ta náà bá kọrí sílé bàbá yìí. Ìgbà tán délé bàbá yìí tán, ah, bàbá jókòó lẹ́yìn kùlé. Wọ́n bá sọ pé ìyàwó bá ní, "Ah, ọkọ mi mọ̀ lòun wá síbí yìí." Bàbá bá yarí, ó bá lòun ò rọ́kọ kankan. Ah, ó bá pariwo, ìyàwó pariwo, ó bá ní, "Àwọn àdúgbò ẹ wá gbà mí o, kí ló ń ṣẹlẹ̀ gan-an? Ìyàwó mi, ọkọ mi sọ pé òun ń bọ̀ ń bí ààrí." Ìgbà tí ariwo yìí pọ̀, ìyàwó bá tajú kán, ló bá mọ̀ rí aṣọ ọkọ rẹ̀ kan lọ́ọ̀kan. Ìgbà tó rí aṣọ ọ̀hún, ló bá súnmọ́ bẹ́ẹ̀, ló mú, ló bá di pé ó rí ẹ̀jẹ̀ lára aṣọ yìí. Ariwo ìyàwó yìí pọ̀ gẹ́ẹ̀ tó jẹ́ wípé ló bá mú bàbá ọ̀hún, kò ju gígé jẹ, kò tó gígé jẹ, pípariwo gbogbo àwọn ará àdúgbò ti pé gbogbo wọn ti ń pariwo pé, "À, ibo lọ fi ọkọ ọ̀hún sí?" Àròyé.
Bí ìyàwó ṣe rí aṣọ ọkọ rẹ̀, ara rẹ̀ ò balẹ̀ mọ́ o. Gbogbo ará àdúgbò ti pè. Bí àwọn èèyàn ṣe gbárùkù ti arábìnrin inú ní ẹ̀sùn mọ́ bàbá ẹ̀ ní bá bẹ̀rẹ̀ sí lúlú òtó wíwọ́ pé dájúdájú ọkùnrin ìwábì lóòótọ́. Nígbà tí àwọn ará àdúgbò tí ọwọ́ ìyá ba bàbá yìí tán, ló bá ní, "Ẹjọ́ ẹ ṣe mí jẹ́jẹ́, ẹ jẹ́ ń sọ tẹnu mi." Nígbà tí ó fi sọ tẹnu ẹ̀ tán, ó ní lóòótọ́ larákùnrin ìwábì o, ṣùgbọ́n òun mà ti ṣekú pa. Ah, níbo wá ló gbé òkùtù arákùnrin yìí sí? Ọba nìkan sí sọ́kàwé tó wà ní ẹ̀kúlé ọ̀hún. Nígbà wọn ó sì ń kọ́, wọ́n mà bá òkú arákùnrin ń bẹ́ẹ̀. Nígbà wọn bòkú arákùnrin bẹ́ẹ̀, kódà kì í tún wá tún ṣe òkú arákùnrin nìkan, bí wọ́n tún ṣe òkú tí wọ́n bá nínú sọ́kàwé yẹn, wọ́n tó bíi mẹ́rin sí márùn-ún. Ah ah, kí ló ṣẹlẹ̀? Nígbà wọn mọ bíi bàbá yìí ní wọ́n bá, "Ah ah, bàbá, èmi wá ló dé, apá arákùnrin yìí ńkọ́? Ah ah, ẹsẹ̀ eléyìí náà ńkọ́? Bó ń gbogbo ẹ̀ wà?" Bàbá bá ní, "Ẹsẹ̀ mi jẹ́jẹ́, òun màmá òun máa ń gé gbogbo ẹ̀ tà ni." Báwọn ará àdúgbò ìbẹ́ wọn ò ṣe méní ṣe méjì, wọ́n bá pe àwọn agbófinró kí wọ́n fi ọwọ́ òfin tó mú kí wọ́n fi mú arákùnrin yìí. Ẹ̀yin aráalé, ẹ̀kọ́ tá a fẹ́ kárí kọ́ nínú kinní yìí, ẹ wò ó, tá a bá ní ká máa fà á lọ náírà, àkókò ò gbà wá mọ̀. Èhé, ẹ mọ̀, ẹ jẹ́ ká máa dágbére. Àwa tá a máa ń jáde, Ọlọ́run mọ̀ ní jẹ́ kí á lọ ká rìnrìn àlọ́ dé. Àwa tá a máa ń jáde, tá a ní dágbére, tá a ní dágbére fáwọn aráalé wa pé àmọ́ ń lọ bí báyìí ni mò ń lọ, àbí bò ní atọ́ba.
Bẹ́ẹ̀ ni, ká yí padà torí wípé àdúrà là ń gbà wípé Ọlọ́run ní jẹ́ ká lọ òde tá à ní padà wálé. Àní rí jù báyìí lọ lábala kí ló ń ṣẹlẹ̀.
Bí èsì mi létí, Káyọ̀dé ọmọ Àjà olóko tèmi ń jẹ́ tí gbogbo yín mọ̀ sí Àròyé Jésù. Ìyókù di ọjọ́ 8 lábala kí ló ń ṣẹlẹ̀ gbé sí mi létí.
Ahmed Atọ́ba tẹ́lẹ̀ lèmi jẹ́.
Make you happy. BIA.